ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته اهتدى المهتدون وبعدله ضل الضالون. لا يسأل عما يفعل وهم يسألون. والصلاة والسلام على خير الأنام المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. إخوة في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah alladhi bi ni'matihi ihtadda al-muhtadun, ọba tó já sí wípé pẹ̀lú ìdẹ̀ra rẹ̀ náà lẹni tó bá fẹ́nu wa tó fi mọ̀nà, ẹni tó bá sì wù nínú ẹ̀dá ọba adẹ́dà yóò sì sọnù. Àwa dúpẹ́ fún Ọlọ́run Ọba wípé à ń bẹ lórí Islam. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá náà ní bẹ láyé tí Ọlọ́run Ọba ò jẹ́ kí wọ́n mọ̀nà. Gbogbo eléyìí ní nínú ọlá Ọlọ́run Ọba ni. La yusalu amma yaf'al wa hum yusalun. Gbogbo eléyìí tí ọba adẹ́dà ń ṣe fún ẹ̀dá, kò sí ẹnìkan tó lè bí lórí àrà tí ń dá lórí wa. Eléyìí náà la fi gbé títóbi fún Ọlọ́run, tí a fi ẹ̀yìn fún Ọlọ́run, kí ọba adẹ́dà kó ṣàlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, qudwatuna fil khair, òun náà ni ẹni tí a ń wò kọ́ṣe níbi dáadáa. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad. Ọlọ́wọ́ bá ò bá wa kí ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Bọ́lọ́wọ́ bá ń kí ànábì, gbogbo àwa náà tí a gbà fún táàrin lórí sunna ànábì, Ọlọ́run má fi wá ńlẹ̀ láìkẹ́. Akọ́ńbẹ́ àwa tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ onísábàbí ìmọ̀ abẹ láyé láti bí àwọn òbí wa méjèèjì, èyí tí ń bẹ láyé nú wọn, Ọlọ́run bá wa ṣe kẹ́ táyé fún, èyí tó sì ń láyé, Ọlọ́run bá wa kẹ́ ní kẹ́ ti alkiyama. Àwa kó ń bẹ atọ́ gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ń kéwú ní gbogbo àyíkáyé tí ẹnì kọ̀ọ̀kan wọ́n ń bẹ, kí ọba adẹ́dà kó bá wa ṣàlékún oore wọn, ọlá àyípé méjì ọba adẹ́dà. Lẹ́yìn náà, àwa tọrọ fún àwọn dọ́kítọ́rù wa Abdulrahim Shitu Thani tí wọ́n jẹ́ mushrifu wa lórí prógámù Sunna TV, kí ọba adẹ́dà kí ó jẹ́ kí a rí wọn pẹ́ látàrí dáadáa. Lẹ́yìn náà, àwa kí àwọn ẹni tí wọ́n ní àyè tí a ń bẹ yìí tí a mọ̀ sí ojúlé iṣẹ́ Sunna TV, àwọn ọmọ bàbá alùbáríkà tí wọ́n gbéṣẹ́ alùbáríkà dání, kí ọba adẹ́dà kó jẹ́ kí wọ́n gùn lẹ́mìí lórí dáadáa. Èyí tó ti dánú ọ̀rọ̀ wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Èyí táwọn náà rò wípé eléyìí à ń fẹ́ kó dá, Ọlọ́run bá wa tún ṣe, ọlá àyípé méjì Ọlọ́run ọba. Àwa àtọ gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ojúlé iṣẹ́ Sunna TV, Ọlọ́run má jẹ́ má bànújẹ́ láyé, ọlá àyípé méjì Ọlọ́run ọba. Naam, èyí tí ó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí tí a mú wá, òun náà nípa durus fi ilmi al-mustalah aw durus fi ilmi ulum al-hadith. Òun náà ní ìmọ̀ Nípa ìmọ̀ mustalahul hadith, báwo ni hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀nà wo láti mọ̀ wípé hadith anabi yìí hadith kan tí ó dáa ni tó fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ anabi? Ilmul mustalah aw ulumul hadith, ìmọ̀ nípa hadith Anabi wa Muhammad. Eléyìí náà ni ó kọ́ wa ní ẹ̀kọ́ báwo la ṣe ń dá hadith anabi èyí tó dánú rẹ̀, báwo la ṣe ń dá mọ̀, èyí tí ó dá tí àwọn èèyàn tí wọ́n gbé kalẹ̀ láti fi wá nǹkan kan sọ nípa anabi, báwo la ṣe dá mọ̀. Eléyìí náà ni ó fún wa ní àǹfààní nípa rẹ̀, ulumul hadith. Eléyìí ni ìdánilẹ́kọ̀ọ́ tí a máa mú wá fúnra wa. Alákọ̀ọ́kọ́, kákọ́ lọ bí kí ni nǹkan tí àwọn àfáà ṣe lálàyé nípa ulumul hadith, ìmọ̀ nípa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìmọ̀ yìí, gbogbo àwa tí a jẹ́ onímímọ̀ àti àwa tí a kéwú la ní bùkátà sí ìmọ̀ nípa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí a bá sì wo ọ̀pọ̀lọpọ̀ àwùjọ lónìí, àwọn nǹkan míì ń bẹ láwùjọ tí ẹlòmínà a máa wí wípé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí. Tí a bá lọ wá lọ títí, a rí wípé eléyìí kò sínú nǹkan tí anabi wí. Ilmu ulumul hadith aw ilmul mustalah, ìmọ̀ nípa mustalah hadith, òun ni ó jíye báwo ni hadith anabi, báwo ló ṣe ní àlàáfíà lọ́dọ̀ àwọn àfáà. Kí ni nǹkan tí a ń pè ní ilmul mustalah, ìmọ̀ nípa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní ọ̀dọ̀ àwọn àfáà elédè? Lẹ́yìn náà, àwọn àfáà tí wọ́n wá ṣàlàyé ìfọ́síwẹ́wẹ́ ìmọ̀ nípa ilmul mustalah, kí ni àlàyé tí wọ́n ṣe nípa rẹ̀? Wọ́n jẹ́ kí a mọ̀ wípé ta'rifu lughawi lọ́dọ̀ àwọn elédè, àlàyé wo ni wọ́n ṣe nípa ilmul mustalah? Àwọn náà ni al-maqsudu min al-lafzi, ayé ma yuradu minhu fi al-lugha, nǹkan tí wọ́n gbà lérò níbi èdè nípa ilmul mustalah. Bákan náà, iná àwọn mufradat tó wà fún ìmọ̀ hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó yẹ kí a mọ̀, òun náà ni ma'rifatu ilmul mustalah, ká mọ̀ nípa tuntun ṣe hadisa nabi wa Muhammad. Ọ̀nà wo la ṣe máa ń gbà mọ̀? Báwo lèèyàn ṣe máa ń gẹ́tì wípé hadisa Anabi wa Muhammad yìí hadisi kan ní tí ó fẹsẹ̀ rinlẹ̀ láti ọ̀dọ̀ Anabi wa Muhammad? Báwo la ṣe mọ̀ wípé hadisi yìí kò fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam? Ibẹ̀ láti mọye tí hadisi anabi pín sí. Mélòó ni àwọn àfa àwọn pín hadisi Anabi wa Muhammad, mélòó ni wọ́n pín sí? Ilmul mustalah, ìmọ̀ nípa hadisi anabi, báwo ni ó ṣe wá, àsìkò wo ló ṣẹlẹ̀, orí ìta ni ìmọ̀ yìí ti bẹ̀rẹ̀, gbogbo eléyìí ni a padà sọ̀rọ̀ lórí rẹ̀. Lẹ́yìn náà, báwo ni hadisi anabi orí ìran mélòó pín sí, a ṣàlàyé lórí rẹ̀. Idan, alákọ̀ọ́kọ́ nípa ìmọ̀ nípa hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn afájẹ́ ká mọ̀ wípé ilmun mustafid min turkil hadis. So ìmọ̀ yìí òun ló jẹ́ àmọ́ báwo ni ọ̀nà bẹ́ hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo ló ṣe wá lọ́dọ̀ annabi. Òun ló sì jẹ́ àmọ́ alqabulu min alhadis wa raddu min alhadis. Hadisi wo ló yẹ kí a gbà wọlé, wo ló yẹ ká dá padà tá bá ti rí wípé eléyìí ni a kò possible wípé anabi wí bẹ́ẹ̀ jáde lẹ́nu, eléyìí ni a anabi wí pẹ̀lú àwọn májàmú kan tí ń bẹnu hadithu sahih, hadisi tó ní àlàáfíà lọ́dọ̀ Anabi wa Muhammad.
Idan a gbọ́dọ̀ mọ àwọn òfin ní nínú ìmọ̀ ulumul hadith. Idan àwọn àfáà wọ́n wá pín ulumul hadith, ìmọ̀ nípa hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n pín sí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́, a rí alhadisu as-sahih, ìmọ̀ nípa hadith Ànábì èyí tó ní àlàáfíà, èyí tó ní àlàáfíà. A mọ̀ nípa eléyìí ni èyí jẹ́ àkọ́kọ́ nínú ìpín ilmul hadith. Bákan náà, alhadisul hasan, òun náà ni hadith Ànábì tó dáa. Ẹ rí wípé dárájà àkọ́kọ́ tá a mọ̀ sí hadithu sahih, hadith tó ní àlàáfíà. Hadith ẹlẹ́ẹ̀kejì òun náà ni alhadithul hasan, hadith Ànábì tó dáa. Àkọ́kọ́ nípò ju èkejì lọ. Ẹlẹ́ẹ̀kẹta nínú hadith Ànábì òun náà ni alhadithu ad-da'if, òun náà ni hadith Ànábì tó já sí wípé ó lẹ. Ìmọ̀ nípa lílẹ̀ hadith, ẹ rí wípé dárájà ẹlẹ́ẹ̀kẹta kò tó ti ẹlẹ́ẹ̀kejì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni àwọn àfáà wa ṣàlàyé pé báwo la ṣe dámọ̀ wípé hadha hadithu sahih wa dhaka hadithu hasan wa hadha hadithu da'if. So eléyìí ni hadisi tí ó ní àlàáfíà ni, eléyìí ni hadisi tó dáa, eléyìí ni hadisi tó lẹ láti ọ̀dọ̀ annabi. Idan nígbà táwọn àfáà wa ṣàlàyé nípa alhadis as-sahih, wọ́n jẹ́ àmọ̀ wípé awwaluha as-sahih nínú taqsimul hadis, pípín hadis annabi, wọ́n jẹ́ àmọ̀ wípé àkọ́kọ́ ọbẹ̀ náà ni èyí tó ní àlàáfíà nínú hadis annabi, ay ma ittasal isnaduhu, òun náà ni àwọn ẹni tí wọ́n fẹ́ gba ẹ̀gbà wá yìí wá láti ọ̀dọ̀ annabi, wọ́n jẹ́ ẹnìkan tó já sí wípé wíwá hadisi láti ọ̀dọ̀ wọn ittasal isnad, wọ́n so pọ̀, tá a ti mọ̀ wípé ẹni tí ó wà ní nọ́mbà alákọ̀ọ́kọ́ lẹ́ni tí máa ń tètè gba nǹkan lọ́dọ̀ annabi, numéro one. Idan a rí wípé hadisi yìí ó gbọ́dọ̀ gba ọ̀dọ̀ rẹ̀ ná kó tún kọjá sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, numéro deux. Tó bá wá kó lọ́dọ̀ ẹni tó jẹ́ nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, yóò bọ́ sí ẹlẹ́ẹ̀kẹta, kó tó wá kan ẹlẹ́ẹ̀kẹrin sí aláàkáwò, yóò máa wá lọ bẹ́ẹ̀. Eléyìí ni ittisal isnad. Àwọn ẹni tí wọ́n gba ẹ̀gbà wá yìí wá láti ọ̀dọ̀ ànábì, wọ́n máa tẹ̀lé ra wọn. So ẹni tó wà ní nọ́mbà àkọ́kọ́, ẹ̀gbà wá yìí yóò wá láti ọ̀dọ̀ rẹ̀, yóò kọjá sí ẹni ẹlẹ́ẹ̀kejì. Tá bá wá rí wípé inqita'ul isnad, àwọn ẹni tí wọ́n ń gba ẹ̀gbà wá yìí wá, wọ́n ti ń gé, ẹni tó yẹ ká kọ́kọ́ rí ní ipò àkọ́kọ́ kò sí ń bẹ̀, ẹni tó wà nínú ipò ẹlẹ́ẹ̀kejì àbí ipò ẹlẹ́ẹ̀kẹta ló gba iṣẹ́ rẹ̀. Á ti rí wípé ẹnìkan ti dín bẹ̀. Báwo la ṣe ń dá mọ̀? Gbogbo eléyìí náà la padà wá mọ̀, torí pé ìmọ̀ nípa ilmul mustalah, nípa hadith Anabi wa Muhammad, gbogbo ara ní bùkátà sí, kì í ṣe ẹni tí ó kéwù bù sí nìkan. Tí a bá rí wípé ẹgbà wa kan wá tí wọ́n wí wípé anabi wí báyìí, nígbà míì omi máa ń tako làákàyè wípé ǹjọ́ possible wípé kí ànábì ó sọ nǹkan báyìí? Báwo la ṣe ń dá mọ̀? Gbogbo eléyìí náà ní a padà mọ̀ nípa rẹ̀. Àwọn àfáà ní àdìsí tí a pè ní hadisu sahih, òun náà ni isnadi rẹ̀ muttasil, wọ́n so mọ́ra wọn, walam yashadh, kò ní jẹ́ wípé àwọn ẹni tí wọ́n gba ẹ̀gbà wá yìí wá, wọ́n jẹ́ nìkan yàní shazuz aw naqulu shuzuz, wọ́n ṣòhán, àwọn yìí tètè gba ẹ̀gbà wá wá, àbí àwọn ẹnìkan tí wọn ò dámà ni.
Lẹ́yìn náà, nínú àwọn májẹ̀mú tí ń bẹ fún hadith sahih, aw yu'al, àbí kárí wípé àwọn ẹni tí wọ́n gba ẹ̀gbà wáyé wá láti ọ̀dọ̀ anábì, ẹnìkan bẹ́nu wọn ó ní abàhán kan lára, àbí gẹ́gẹ́ bí wípé kò jẹ́ nìkan tó dúró déédéé. So àwọn òfin ní agbẹ̀dọ̀ rí nínú ẹni tí ó gba ẹ̀gbà wá wá láti ọ̀dọ̀ ànábì tá a fi mọ̀ wípé hadisi ni hadisun sahih. Bákan náà, yarwihi adlu dọ́ọ̀bìt, ẹni tí ó gbà wá ẹnìkan tí ó jẹ́ onídéédé ni, insanu adil. So yóò jẹ́ ẹnìkan tó jẹ́ onídéédé, la yakzib, kò ní jẹ́ ó pàwọ́ èèyàn. Bákan náà, àmánà yóò bẹ lọ́dọ̀ rẹ̀, ẹnìkan tó ní gbàpamọ́, àmánàtu ilmiya, bí wọ́n bá ṣe gbé ìmọ̀ sí lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni ó gbé kalẹ̀. So wípé nípa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà anabi wọn a máa sá láti gba ẹ̀gbà wá wá lọ́dọ̀ anabi. Ọjọ́ kan anabi jókòó ló ń sọ fáwọn sọ̀hábà wípé alkazbu ala ahadikum laysa kakazbi alayya. Àwọn ọ̀rọ̀ kan wà tó já sí wípé ẹ máa ń ṣe pa láàrin ara yín, kò dàbí èyí tí ẹ bá pa mímí ànábì lára. Ànábì sọ bẹ́ẹ̀ fún àwọn sọ̀hábà wípé alkazbu ala ahadikum laysa kakazbi alayya. Àwọn ọ̀rọ̀ tí ẹ máa ń pa láàrin ara yín kò dàbí èyí tí ẹ bá pa mímí ànábì lára. Ànábì wa ní man kadhaba alayya muta'ammidan, bẹ́ẹ̀ yẹn bá máa ṣẹ́rọ́ pa mímí ànábì lára, falyatabawwa maq'adahu minan nar. So ànábì ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó máa retí àga àjòkó rẹ̀ nínú iná. Ànábì sọ bẹ́ẹ̀ fún àwọn sọ̀hábà. Nígbà tí ànábì wí gbólóhùn yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà tí wọ́n máa tètè gba hadisi lọ́dọ̀ ànábì, fàkàfù àní tahadis, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ò tún sábà gba ìgbà wá láti ọ̀dọ̀ ànábì, sábà wípé hunaka wa'idu ma kadhaba alayya. So ànábì ti fi nǹkan kalẹ̀ wípé bẹ́yàn bá parọ́ mọ́ wọn ànábì, kó máa retí àga àjòkó rẹ̀ nínú náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà káfù wa ní tahadis, wọn ò sábà gba hadis lọ́dọ̀ ànábì. Lẹ́fìrí wípé ẹlòmíì nínú àwọn sọ̀hábà ànábì tí wọ́n súnmọ́ ànábì lọ́pọ̀lọpọ̀, hadisi tí ó gbà ó kéré, kò sínú àwọn al-mukthiruna min at-tahdis, àwọn ẹni tí wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ lọ́dọ̀ ànábì, tí wọ́n gba hadisi lọ́pọ̀lọpọ̀. Gbogbo eléyìí náà látún padà ṣàlàyé tí ìdánilẹ́kọ̀ọ́ bá ń lọ. Idan a rí wípé ká tún pé hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé hadha hadithun sahih, eléyìí ni hadisi tó ní àlàáfíà. A rí àwọn ṣuruta àti àwọn dọ̀wábìt, àwọn májàmú kan àti àwọn òfin kan lára hadithu sahih ká tó gbà wípé eléyìí ni hadithun sahih. Táwọn àfáà ní a rí nǹkan márùn lára rẹ̀. Annal haditha as-sahih, hadisi tí ó ní àlàáfíà, huwa al-hadithu alladhi istama'at fihi khamsatu shuruta. Òun náà ni hadisi tí nǹkan márùn, òfin márùn kan, májẹ̀mú márùn kan ó pé sí ká tún pè ní hadisi tó ní àlàáfíà láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdán nínú àwọn òfin márùn ni, alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ tí wá lọ nípa rẹ̀, òun náà ni ittisalul isnad. Òun náà ni àwọn ẹni tí wọ́n fẹ́ gba ẹ̀gbà wáyé wá láti ọ̀dọ̀ annabi tí a mọ̀ sí an Abi Huraira, ani Abdillah, Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ani yìí, á rí wípé ittisal isnad, wọn ò ní wà lọ́tọ̀ọ̀tọ̀, wọn ó papọ̀. Àwọn ẹni tí ó já sí pé ó wà ní nọ́mbà àkọ́kọ́ àbá ń bẹ̀, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, títí lọ́ọ́ dé ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí jẹ́ májẹ̀mú àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, a rí salamatuhu mina shuzuz. A rí wípé ẹni tí ó fẹ́ gba hadisi wá láti ọ̀dọ̀ annabi, tá a fi mọ̀ wípé hadisi yìí ó ní àlàáfíà, kìí ṣe ẹnìkan tó já sí wípé ó ṣòhán, àbí ẹnìkan tí wọ́n bá dórúkọ rẹ̀ á tún mọ̀ pé ta ni, ǹjẹ́ eléyìí ó bá annabi lò gbà, ǹjẹ́ eléyìí ó gbọ́ hadisi láti ọ̀dọ̀ annabi, ǹjẹ́ mọ́ sábà gba ẹgbà wá láti ọ̀dọ̀ annabi? So gbogbo àwọn nǹkan yìí a gbọ́dọ̀ rí látara hadisi tí a pè ní hadisun sahih. Bákan náà, salamatuhu minal illa, a rí pé nítòun ó mérí bọ́kò níbi àwọn àárẹ̀ àbí àwọn ìṣesí kan tó já sí pé ó lè ṣe sábàbí béèyàn bá gba nǹkan wá, wọ́n kọ́ tirẹ̀ wípé irọ́ o, eléyìí ni kò jọ. So yóò mérí bọ́ nípa àwọn nǹkan yìí níbi àwọn àárẹ̀ tó já sí pé yóò ṣe sábàbí tí wọn ò fi ní gba nǹkan lọ́dọ̀ èèyàn. Tó ní pé ńgbà míì tẹ́yàn bá jẹ́ ẹni tí àárẹ̀ ń bẹ lára rẹ̀, so nígbà míì ẹni tí bá ń parọ́, àárẹ̀ ni ìdán. So eléyìí ni yóò jẹ́ ẹni tó mérí bọ́nú kan àwọn bí nǹkan bí àárẹ̀ níbi ẹgbà wa tó fẹ́ gbà wá láti ọ̀dọ̀ Ànábì. Bákan náà, àdálàtú ruwatihi. So ẹni tó fẹ́ gba ẹgbà wá láti ọ̀dọ̀ Ànábì yóò jẹ́ nìkan tó jẹ́ onídéédé tí kìí kí ọ̀kan bọ́nú nǹkan. So tó ń tóyìn bá fẹ́ jà fúnra rẹ̀ ńgbà míì, tó bá rí ẹgbà wá kan lọ́dọ̀ Ànábì, tó wá rí pé ẹgbà wá yìí ó ń ṣe bákanbákan, ẹ rí wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò fẹ́ dọ́gbọ́n sí i. Ìdán àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n tayọ bẹ́ẹ̀ torí pé gbogbo iṣẹ́ tí wọ́n ṣe pẹ̀lú Ànábì, wọ́n ṣe pẹ̀lú ikhlasu niyya. Wọ́n sì mọ̀ wípé amanatu ilmiya ni wípé kí Ànábì ó wí nǹkan, káwọn ó padà wí dédé bí Ànábì ṣe wí, kí wọ́n gbé kalẹ̀ fún àwọn èèyàn. Ìdán a rí wípé àjálà yóò wà nù hadisi tí a pè ní hadisi sahih. Ó já sí pé déédéé a rí lára ẹni tí yóò gba ẹgbà wá láti ọ̀dọ̀ Ànábì. Bákan náà, nínú nǹkan tá a rí lára hadithun sahih, òun náà ni dabtu ruwatihi. Ẹni tí ó fẹ́ gba ẹgbà wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí wípé kìí ṣe ẹnìkan tí ó máa fi síbì kan, tí ó máa lọ wájú, tí ó máa lọ ẹ̀yìn. Yóò jẹ́ ẹnìkan tó wà ní ojú kan lórí nǹkan tó bá gbà láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Idan yóò gbìyànjú láti ní tàbá ti rí àwọn májẹ̀mú márùn yìí lára hadith, a rí wípé hadha hadithu sahih, eléyìí náà ni hadithu tó ní àlàáfíà láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́yẹn bá ti wá rí bẹ́ẹ̀, eléyìí ni ìpín àkọ́kọ́ nínú àwọn ìpín mẹ́ta tí àwọn àfáà tí wọ́n pín ilmul hadith tí wọ́n pín sí. Idan lẹ́yìn eléyìí ni àlàyé ó tún máa wá nípa àwọn exam tó jẹ́ ti hadithun sahih. Á padà máa sọ̀rọ̀ lórí rẹ̀ tí ìdánilẹ́kọ̀ọ́ bá ti ń lọ. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni alhadisu alhassan, hadisi tí ó dá, hadisi tó dá. Ẹ rí wípé Hadithun sahih àti alhadithul hasan. Àwọn méjèèjì yìí àwọn àfáà máa lò sí àyè tó bá fẹ́ jẹ́ nǹkan tó jẹ́ ti òfin Islam, pé hadha hadithu sahih, hadha hadithu hasan. So wọ́n á máa lo àwọn hadith méjèèjì ní. Ẹlẹ́ẹ̀kẹta làwọn àfáà yìí lò síbi nǹkan tó bá jẹ́ nǹkan ti òfin Islam, pé eléyìí ó fẹ́ sọ̀rọ̀ nípa ìdájọ́ Islam, hadith da'if, àwọn afá yìí lò síbẹ̀. Àlàyé tó wá padà wá nípa tó ń pé hadith da'if ń gan lára tó pín, a rí da'ifu shadida, a rí da'ifu yasir. Ọ̀rọ̀ padà wá lórí eléyìí nìna. Ìdán tí a bá lọ bí hadithun hasan lẹ́yìn hadithun sahih, ó kan hadithun hasan, òun náà gan lára ó ní àwọn òfin kan àti àwọn májàmú kan tó já sí wípé a padà rí lára rẹ̀ ká tó mọ̀ wípé hadha hadithun sahihun. Ṣe eléyìí ni a padà ṣàlàyé lórí rẹ̀ láìpẹ́ pẹ̀lú ògo ti ọba adẹ́dà. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run ọba, lẹ́yìn náà tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtọwọn àti àwọn aráàlú àti àwọn sọ̀hábà tí wọ́n bá lógbà. Ìdán gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tí ó ń tẹ̀síwájú nípa alhadisun alhassan, hadisi tí a mọ̀ sí hadisu hasan. Eléyìí nìna àwọn àfáà wọn ṣe lálàyé nípa rẹ̀ wípé hadisul hasan báwo ló ṣe máa wá, báwo ni dárájà tiẹ̀ pẹ̀lú hadisun sahih. Wọ́n jẹ́ kí a mọ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ wípé hadisul hasan òun náà ni anna rijalahu lam yablugu fi dabti wal hifz wal ittiqan wa shuhra rutbatan ulyan. Òun náà ni àwọn ẹni tí wọ́n gba hadithu hasan wá, wọn ò dé ipò àwọn ẹni tí wọ́n gba hadithu sahih wá. Ìdán ẹ rí wípé níbi híhá nǹkan wọn gẹ́gẹ́ bí májẹ̀mú tó wà fún hadithu sahih, so a rí àwọn ittisal isnad, lẹ́yìn náà salamatuhu mina shuzuz, bẹ́ẹ̀ náà salamatuhu mina al-illa, bákan náà a padà rí dọ́pútù ruwatihi. Ìsín nínú eléyìí ni nísìn dọ́pútù nísìn wípé hifuzu àwọn ẹni tí wọ́n máa ń há nǹkan nínú hadithu sahih, lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ti gbọ́ báyìí wọ́n mú sí làákàyè, tí wọ́n bá jí wọn lẹ́nu wọ́n máa pọ̀ jáde bí wọ́n ṣe gbọ́ lọ́dọ̀ ànábì. Ẹ rí wípé ibi híhá nǹkan wọn yóò ní agbára. Tí a bá wọnú hadithu hasan, ẹ rí wípé dọ́btù àti hifzu wal ittiqan wa shuhra, àwọn nǹkan mẹ́ta yìí lọ́dọ̀ hadithu sahih kò lè dé dárájà wọn, kò lè dé ipò wọn níbi káhá nǹkan àti bí kéèyàn ó gbajúmọ̀ wípé eléyìí ni lọ́dọ̀ ànábì adámọ̀ dáadáa, eléyìí ni kò sí, kò wá sí hadisi tí a sọ wípé láti ọ̀dọ̀ Àbí Huraira, nítorí pé Àbí Huraira ó sábà ànábì lọ́pọ̀lọpọ̀, ó sì gba ẹ̀gbà wá tó pọ̀ lọ́dọ̀ ànábì. Bẹ́ẹ̀ náà nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà tí wọ́n gba hadisi tó pọ̀ lọ́dọ̀ ànábì, a rí wípé ṣúhùrọ̀ ń bẹ fún ẹnìkan tó hàn ní Tó sì gbajúmọ̀. Ìdán àwọn àfáà wa ní tí a bá rí àwọn eléyìí ni a rí wípé gbígbajúmọ̀ wọn àti wípé káhà nǹkan kò dé dárájà àwọn rìjálù sahih, àwọn ẹni tí wọ́n gba ẹ̀gbà wá wá nínú hadithu sahih, ipò wọn ò tó ipò àwọn eléyìí ni. Àti bákan náà udulu dọ̀bìtún, kẹ́yìn ó jẹ́ onídéédé gẹ́gẹ́ bí ó ṣe wà ní òfin nípa hadithu sahih. Ẹ rí wípé adna darajatu dabt tí wọn yóò wálẹ̀ díẹ̀ fún ti àwọn alákọ̀ọ́kọ́ ní nínú hadithu sahih. Gbogbo eléyìí ni ibẹ̀ náà láti dàmọ̀ wípé eléyìí ni hadithu hasan ni, pẹ̀lú àwọn àlàyé tí ó máa wá nípa àwọn example tá a máa mú wá fún ọ̀kọ̀ọ̀kan àwọn ìpín yìí láti ọ̀dọ̀ àwọn àfà. Ìdán bákan náà àwọn àfà wa ṣe lálàyé wípé ma urifa makhrajuhu wastahara rijaluhu, òun náà ni àwọn ẹni tí wọ́n yọ hadisi bọ́ta. Eléyìí ni hadisi láti ọ̀dọ̀ lágbájá báyìí ló ti wá, akhrajahu fulan, akhrajahu fulan, lágbájá báyìí ló yọ ẹgbà wáyìí bọ́ta. Wọ́n jẹ́ àmọ̀ wípé á dá wọn mọ̀. Wa alayhi madaru aksar hadith, á rí wípé wọ́n á sì máa gba ọ̀pọ̀lọpọ̀ hadisi wá. Ẹ̀rí nísìn, wa huwa alladhi yakbaluhu aksarul ulama, eléyìí náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfá, àwọn onímọ̀ ni wọ́n gbà wọlé wípé ẹni tá a bá rí wípé ó jẹ́ ẹnìkan tó gbajúmọ̀, a sì dá a mọ̀ nínú àwọn ẹni tí wọ́n ń gba ẹ̀gbà wá láti ọ̀dọ̀ ànábì, àwọn àfá wọ́n gba eléyìí wọlé. Wa yasta'miluhu ammatul fuqaha, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n ní àgbọ́yé nípa òfin ẹ̀sìn wọn a máa sábà lò wọ́n lórí pé eléyìí ni ẹnìkan tí ó gbajúmọ̀ ni. Bákan náà wa haraja bi qawlihi urifa makhrajuhu ay alhadisu shaz, kò ní jẹ́ hadisi kan yá sí pé a máa béèrè wípé ǹjẹ́ ànábì sọ eléyìí ni, ǹjẹ́ sọ̀hábà kan gbẹ̀lẹ́ yìí wá láti ọ̀dọ̀ ànábì, kì í ṣe hadisi kan tó ṣòhàn láwùjọ táàtù máa wá káàkiri pé láti ìgbà tí mo ti wà pẹ̀lú ànábì táwọn mi gbọ́ huwa hadisi báyìí, àbí láti ìgbà tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa hadisi eléyìí ni a gbọ́ nípa rẹ̀, a tún máa wá ká tá à ní rí, so kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Idan bákan náà àwọn àfáwa ní li'anna ma urifa makhrajuhu min al-hadith la yakunu shadha, hadisi tí a bá mọ̀ wípé ibi tó gbà jáde anímọ̀ nípa rẹ̀, lágbájá báyìí ló mú wá, ló yọ hadisi yìí bọ́ta láti ọ̀dọ̀ lágbájá báyìí ní hadisi yìí ti wá láti ọ̀dọ̀ annabi, irúfẹ́ hadisi bẹ́ẹ̀ la yakun shadha, kì í jẹ́ hadisi kan tó ṣòhán láwùjọ nígbà tá a ti mọ ibi tó ti kó. Ìdáni tí èèyàn bá ti mọ ibi tí nǹkan kò, tá a bá fẹ́ wá lọ, á wá sí ọ̀dọ̀ ẹni tí nǹkan náà kò. Sọ àwọn afáà ní àyípéwú hadisi bẹ́ẹ̀ ní hadisu ṣáàdà. Bákan náà fashaadhu ghayru ma'ruf makhraj, hadisi tó ṣòhán òun náà ni hadisi tá a bá ti mọ ibi tí ó gbà bọ́ta, àmẹ́ni tó gbà wá, àmọ́ ibi tó kò. Ìdán a mọ̀ wípé irú hadisi bẹ́ẹ̀ ó ṣòhán láwùjọ, a máa wáká tá a ní mọ̀ ibi tó kò. Eléyìí ni àwọn àfa fahadha isharatu ila ishtirati salamati alhadisi hasan, òun náà ni májàmú tí ń bẹ fún hadisi tí ó dá mina shuzuza, tó sì já sí wípé kò ní ṣòhán láwùjọ tá a máa wáká ka sahih, ó fẹ́ súnmọ́ hadisu sahih. So àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ wa a gbọ́dọ̀ mọ̀ wípé ká gba hadisi lọ́dọ̀ ànábì kìí ṣe nǹkan tó rọrùn, àti wípé ká sọ wípé hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, hadisi yìí kò ní àlàáfíà, hadisi yìí ó ní àlàáfíà, hadisi yìí ó dáa. Àwọn àfáà ní iṣẹ́ kan ní tó ní agbára Nínú ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn attabi'in tí wọ́n padà sọ wípé iza lam tajma'u turuqul hadith lam yatabayyan khata'uhu, bẹ́yìn ò bá ti kó ọ̀pọ̀lọpọ̀ hadith annabi jọ, ó wá eléyìí, ó ṣe rìṣẹ́ṣì lórí rẹ̀, ó kó jọ, ó kó eléyìí náà jọ, ó ní wá mọ ibi tí ọ̀kọ̀ọ̀kan wọn gbà wá. Tó o bá ti wá mọ àṣìṣe tó wà nù ẹgbà wa hadisi annabi, ó lè dámà. Ọ̀yà sí pé ẹni tó fẹ́ dámà náà ni wípé ẹni tó ka hadisi annabi lọ́pọ̀lọpọ̀ tó sì kó jọ, ibo leléyìí wá, ibo leléyìí ti kó, ibẹ̀ ni ó ti padà mọ̀ wípé àá nígbà tá a wá eléyìí títí, wọ́n ní ó kọ́ ọ̀dọ̀ lágbájá, abẹ̀rẹ̀ sí wa, abẹ̀rẹ̀ sí wa, adé àárín kan, ó wá gé, ó cut, àmọ́ ibi tó kò. Ibẹ̀ láti mọ̀ wípé hadisi eléyìí ni ó ní àárẹ̀ lára. Bákan náà, nínú àlàyé tí àwọn àfáà tó padà ṣe, òun náà ni wa kharaja bihi aidan ghayru muttasil. Òun náà ni wípé kò ní jẹ́ hadisi kan tí ó wà papọ̀, tí wọ́n so mọ́ra wọn níbi tó ti kó, láti ọ̀dọ̀ lágbájá bọ́ sí ọ̀dọ̀ lágbájá, láti ọ̀dọ̀ lágbájá bọ́ sí ọ̀dọ̀ lágbájá. Kò ní jẹ́ muttasil isnad. Ìyẹn ni hadisi hasan, ibẹ̀ náà ni a wà àti kó lórí hadithun sahih. Idan láti bẹ̀ láti mọ̀ wípé ittisal isnad ò sí, wọ́n já mọ̀ wípé lè anna ghayra muttasil, èyí tí ò bá jẹ́ ittisal isnad tí wọ́n ò papọ̀ níbi wíwá wọn, òun náà ni al-irsal aw inqita. A sọ wípé hadithun mursal aw hadithun maqtu. Gbogbo léyìí ni náà ni a padà máa ṣe àlàyé nípa rẹ̀. Ìdán tí a bá lọ gbólóhùn tí ẹni tó ṣàlàyé nípa hadithu hasan tó padà sọ nípa hadithu hasan, ó jẹ́ ká mọ̀ wípé rijaluhu la kas-sahihi ishtaharat. Àwọn ẹni tí wọ́n gba hadisi hasan wá, hadisi tó dáa, àwọn ẹni tí wọ́n gba nínú àwọn ẹni tí wọ́n gba ẹ̀gbà wá láti ọ̀dọ̀ ànábì, wọn ò ní dà gẹ́gẹ́ bí àwọn ẹni tí wọ́n gba ti sọ̀híhù wá. Ẹ rí wípé àwọn ẹni tí wọ́n gba ti sọ̀híhù wá, á rí wípé sàn sí sàn ni wọ́n wà níbi dáadáa, níbi híhá nǹkan, níbi dídúró déédéé, níbi ìmáà máa fi nǹkan fi kún nǹkan, níbi wọn ò ṣòhán láwùjọ. So wọ́n ó pè lórí àwọn nǹkan márùn-ún ni. Àmọ́ ti Hasan kò lè dà gẹ́gẹ́ bí àwọn òfin àtàwọn májẹ̀mú márùn-ún tá a rí nu hadithun sahih. Bákan náà, wọ́n tún wá padà ṣe lálàyé wípé li'anna makhraja sahih ma'ruf wa rijalahu mashhurun. Hadith hasan, hadith sahih, a rí wípé àwọn ẹni tí wọ́n gbà wá, wọ́n jẹ́ nìkan tí wọ́n ṣe fi hàn láwùjọ, wọ́n sì gbajúmọ̀, wọn ò jẹ́ ẹnìkan tó ṣòhán. Wọ́n wá ní walhassanu, hadisi tó dáa, aqallu min dhalik, òun kéré sí àwọn ẹni tí wọ́n wà nù hadithu sahih. Tí a bá lọ ọ̀dọ̀ Imamu Tirmizi rahimahullah, òun padà fún wa ní àwọn ìtọ́ka kan, ashara ila ta'rifi alhadithi alhassani fil ilal. So òun padà ṣàlàyé nípa hadithul hasan nínú tírà rẹ̀ tí ó pè ní al-ilal. Ó padà ṣàlàyé nípa eléyìí ni ó tó wá padà ka àwọn májẹ̀mú kan fún hadithu hasan. Ó wá Imam al-Tirmizi, ó ní lil hadith hasan shurutan, ó ní àwọn májẹ̀mú kan tó jẹ́ mẹ́ta, salasata shurut, àwọn májẹ̀mú mẹ́ta kan bẹ fún hadithun hasan. Alákọ̀ọ́kọ́, òun náà ni muta'alliqu birrawi. A rí wípé ẹni tó gba hadisi wá, májẹ̀mú kan gbọ́dọ̀ wà lára rẹ̀, arrawi, yaani rawi hadis, Ẹni tí ó gba hadisi wa, májẹ̀mú kan gbọ́dọ̀ wà ní ọ̀dọ̀ rẹ̀. Àwọn májẹ̀mú wo láàrí lọ́dọ̀ ẹni tí ó gba hadisi wa tó máa jẹ́ hadisi hasan, gẹ́gẹ́ bí Imaamu Tirmizi bó ṣe ṣàlàyé nínú ìlàlù rẹ̀? Alákọ̀ọ́kọ́ ní salamatu ruwatihi minatuhuma bilkazib. Ẹni tí ó gba hadisi hasan wa, tá a fi mọ̀ wípé hadisi yìí hadisi kan tó dáa ni, a rí wípé kì í ṣe ẹnìkan tí wọ́n máa wí sí lára wípé àì máa ń parọ́ o. Tàbá ti wípé wọ́n a máa sọ wípé lágbájá báyìí máa ń parọ́, tá a bá wá padà rí wípé ó gba hadisi wa, a máa fura wípé sóòjá sí wípé nǹkan tí ń bẹ lára rẹ̀ ó ti ń bẹ nú hadisi tó gbà lọ́dọ̀ ànábì. Ìdán a máa ṣàkíyèsí eléyìí ni pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀, salamatu ruwatihi mina tuhumati bilkazib. So ẹni tí ó fẹ́ gba hadisi yẹn wá, ó gbọ́dọ̀ mérí bọ́kò níbi wípé irọ́ àti àwọn nǹkan tó jọ bẹ́ẹ̀. Àwọn àfáà ní fadakhala bizalika fil hadisi hasan. Ìdán irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ náà lápadà mú wọnú hadisi hasan pé eléyìí ni àtún ní pé ní hadisi hasan tí a bá ti rí wípé ó ń parọ́, àmọ́ tí ò bá ti ní irọ́ lára, so ẹni tó gbà wá máa ní hadisi hasan. Nínú àwọn májẹ̀mú tí Imaamu Tirmizi tí ó gbé kalẹ̀ fún hadisi hasan. Bákan náà, nínú àwọn àlàyé tó ṣe nípa muta'alliqu birawi, àwọn nǹkan tó dìrọ̀ mẹ́ni tí ó gba hadisi òun náà ní àfikọ́. A gbọ́dọ̀ ní confiance irúfẹ́ níbẹ̀, àfọkàntán ó gbọ́dọ̀ wà fún irúfẹ́ níbẹ̀. Wà sọdúkà, yóò sì máa jẹ́ nìkan tí ó máa sọ òótọ́. Ẹ̀rí nísìn. Bákan náà, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó ní pé hifzu wa dabt, yóò jẹ́ nìkan tí yóò máa nǹkan ha. Ẹ̀rí nísìn, tí ó bá gbọ́ nǹkan lọ́dọ̀ ànábì lẹ́sẹ̀kẹsẹ̀ tí ó bá ha, kò ní dààmú sí. Tó ń pẹ́ ní tí nǹkan bá ń dààmú sí, so tó bá fẹ́ wí nǹkan tí ànábì wí, yóò tún fi nǹkan míì fi kún àbí kó dínkù. So kò gbọdọ̀ sínú wọn tá a fi pé ń pé hadith hasan. Bákan náà, wọ́n ní bisharti salamatihi mina tuhuma bil kazib. A rí wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kì í ṣe ẹnìkan tí wọ́n lẹ òkú rọ́mọ lára wípé ó parọ́ ni, so àbí máa ń ṣe nǹkan báyìí. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì nínú àwọn shurut tó wà fún hadith hasan láti ọ̀dọ̀ Imam Tirmizi, ó ní muta'alliqun bi riwaya. Eléyìí ó dìrọ̀ mọ́ ẹ̀gbà wá tí a gbà wá láti ọ̀dọ̀ ànábì gangan. So àkọ́kọ́ ni ẹni tó gba ẹ̀gbà wá yìí wá, ó gbọ́dọ̀ ní àwọn nǹkan tí a rí lára tiẹ̀ náà tá a fi mọ̀ wípé hadha hadithu hasan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀gbà wá náà gangan tí a gbà lọ́dọ̀ ànábì, riwaya gangan, òun náà gbọ́dọ̀ ní àwọn nǹkan tí ó dìrọ̀ mọ́ òun náà. Ó wá ní nínú àwọn nǹkan tí ó dìrọ̀ mọ́ ẹgbà wá tí a gbà wá tá a fi pè ní hadith hasan, òun náà ní salamatil matin mina shuzuza. Hadith gangan lára, lápèjúwe ẹgbà wá hadith tí ó gbajúmọ̀ tí a mà, ẹ rí wípé hadith kan tó já sí pé hadithul ahad, tá a sì mọ̀ wípé láti ọ̀dọ̀ àwọn àfà, gbogbo hadith al-ahad la yuqbal, lakin hadith ahad tí Umar bin Khattab tí ó gbà wá, tí a mọ̀ sí hadith innamal a'malu binniyat. Ẹ rí wípé innamal a'malu binniyat òun ni matin hadith. Ẹni tó jẹ́ rọ́wí hadith yẹn, òun náà ni Umar bin Khattab. Ẹni tó gba ẹgbà wá yẹn wá, òun náà ni Umar bin Khattab. Òun nìkan ló gba ẹgbà wá yìí wá. Kí ló fà tí wọ́n fi gba eléyìí wọlé? Sábà wípé Umar nínú àwọn ẹnìkan tó le lásìkò yá ànábì tí kì í fẹ́ kéèyàn ó parọ́ mọ́ ànábì lára. Ọjọ́ kan, ànábì, àwọn sọ̀hábà wọn bẹ níjòkó, ànábì ò sí pẹ̀lú wọn. Ìdán sọ̀hábà kan ó wá wí ẹgbà wá hadisi kan, ó mọ́ wọn ò nímọ̀ nípa rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà ànábì tí wọ́n ń bẹ ń kalẹ̀, wọn ò nímọ̀ nípa hadisi tí sọ̀hábà yìí wí.
Ó ní al-istidhanu thalasa. So ó fẹ́ lọ ṣe ziyara ọ̀kan náà wọn sọ̀hábà. Nígbà tí ó débẹ̀, ó kẹlẹ́kù àkọ́kọ́, kẹlẹ́kù, ẹni tó ń dáhùn, ẹlẹ́ẹ̀kejì kò dáhùn, ẹlẹ́ẹ̀kẹta kò dáhùn. Ó wá ṣẹ́rí kò ní ojú ọ̀nà rẹ̀, ó wá ń lọ. Sọ́ngbà tí ó dọ́dọ̀ àwọn sọ̀hábà yìí, ó wá béèrè ibi tó lọ. Ó ṣàlàyé pé òun lọ wo lágbájá, òun sì rí, òun tọrọ ìyọ̀ǹda lọ́dọ̀ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, kò fóun ní ìyọ̀ǹda. Ó wá ní ànábì ní alistidanu thalasa wa illa farji'. Tá a bá ti tọrọ ìyọ̀ǹda lọ́dọ̀ èèyàn lẹ́ẹ̀mẹ́ta, ibi kọ́kọ́kọ́ mo fẹ́ ṣé kí n wọlé, ṣé kí n wọlé, tí a bá gbọ́rò lẹ́ẹ̀mẹ́ta, kéèyàn padà kó ní ẹnu géètì ni. Ó ní Ànábì wa Muhammad wí bẹ́ẹ̀. So àwọn sọ̀hábà tó kù, wọn ò gbọ́ nípa hadisi yìí. Ọmọ wa ń sọ fún arákùnrin yìí wípé tí ò bá ti mú ẹnìkan tí ó padà jẹ́ẹ̀rí lórí nǹkan tó wí yìí, ìdà tí ń bẹ lọ́wọ́ tòun yìí, òun fi ṣe kíni, òun fi gbérí rẹ̀ bọ́nlẹ̀. Sábà wípé èèyàn gbọ́dọ̀ parọ́ mọ́ Ànábì wa Muhammad lára. Ẹnìkan tó lé níbi kí èèyàn ó wíwí kú wí nínú hadisi ànábì. Ìdán tá a bá wá rí wípé òun nìkan tó wá gba hadisi wá, ọjà sí wípé irúfẹ́ ẹni tó ti lè mọ́ àwọn èèyàn nípa ká wí nǹkan tí ó da sí ànábì, kò lè wí nǹkan tí ó da. Sọ̀hábà kan ló já sí pé ó sì jẹ́ nìkan tó jẹ́ onídéédé, tó sì agbára rẹ̀ pọ̀ lásìkò ya ànábì. Ìdán nínú salamatu mina shuzuz, ọjá sí pé ẹgbà wa hadisi ni matin hadis, a rí wípé kìí ṣe hadisi kan tí kò pọ̀ láwùjọ tá a tẹ̀ gbọ́ rí, tá a tún wá káàkiri lọ́dọ̀ wọn sọ̀hábà tó kù, tá a rí lọ́dọ̀ wọn. Yà sí pé hadisi kan a wá káàkiri, ǹjẹ́ o gbọ́wọ́ hadisi wàlá ìgbọ́n nǹkan tó jọ bẹ́ẹ̀. Àwọn sọ̀hábà máa gbọ́ nǹkan tó jọ, wọ́n tún béèrè lọ́dọ̀ ẹlòmíì, àgbọ́n nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹni tó sì wí kìí ṣe ẹnìkan tí ó jẹ́ onídéédé. So wọ́n á ní eléyìí nì nínú àwọn nǹkan tá a rí nínú riwaya hadisi ni. Bákan náà, alla yukhalifa ma fur'a min sihhatihi. Bákan náà, nínú matin hadis, hadisi gangan tí a fẹ́ wí fọ́wọn èèyàn, a rí wípé irú hadisi bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ máa yapa sí hadisi tó ti ní àlàáfíà, minal ahadisi as-sahiha as-sabitan. Ká wá sọ wípé hadisi tá a ti mọ̀ wípé hadisi tó ní àlàáfíà, kóhun ó wá wá kó wá máa wá wí nǹkan míì tó yàtọ̀ sí hadisi tá a ti mọ̀ tẹ́lẹ̀ wípé hadisi tí ó ní àlàáfíà ni. Lápèjúwe, ká ní innamal a'malu binniyat wa innama likulli mri'in ma nawa, wípé gbogbo iṣẹ́ kọ̀ọ̀kan pẹ̀lú àníyàn ni, lórí àníyàn ni wọ́n ti san ẹ̀yàn lẹ́san. Àti pé àníyàn la fi máa ń san ẹ̀dá lẹ́san. Gbogbo iṣẹ́ tẹ̀yàn bá ń ṣe, tí àníyàn ò bá ti síwájú, tí àníyàn ò bá dáa, kódà tí bá ń ṣe, wọn ò ní gbà. Ìdánilẹ́kọ̀ọ́ kan là ń ṣe lórí Sunna TV. Bẹ́ẹ̀ ò bá ti wá tún àníyàn ṣe wípé mò ń ṣe liwajihillah, láti fi wọ́jú rẹ Ọlọ́run, káwọn èèyàn bá lè jàǹfààní nípa ẹ̀sìn, káwọn ẹni tó já sí pé ìmọ̀ yóò dọ́dọ̀ wọn kí wọ́n bá lè rí ìmọ̀ yìí, téèyàn bá tún àníyàn ṣe, gbogbo wàhálà tí ń ṣe, Ọlọ́run ò ní gbà. So àdìsí tó sọ bẹ́ẹ̀, káwá rí wípé hadisi mi wá wá, ó wá ń tako hadisi tá a ti mọ̀ tẹ́lẹ̀ wípé hadisi tó ní àlàáfíà ni. So irúfẹ́ nǹkan bẹ́ẹ̀, àwọn àǹfààní kò lọ nínú ẹgbà wa hadith. Ìdán wọ́n jẹ́ àmọ̀ wípé alla yukhalifa ma furagha min sihhatihi min al-ahadisi as-sahihati as-sabita, kò gbọ́dọ̀ yapa sí hadisi tá a ti mọ̀ wípé ó ní àlàáfíà tẹ́lẹ̀. Bákan náà, nínú àwọn nǹkan tó dìrọ̀ mọ́ ẹgbà wa hadith, gẹ́gẹ́ bí àlàyé tí ìmáàmù Tirmidhi ti ń ṣe, òun náà ni wa amma ma'ana salamatil isnad mina shuzuza. Wọ́n wá ní ìtumọ̀ ìní àlàáfíà àwọn ẹni tí wọ́n gba ẹgbà wá wá, tó já sí pé kò ní jẹ́ ẹnìkan tó já sí pé ó ṣòhán, òun náà ni annakuna qad tahaqqaqna min adami Wuku'in ayé khata fil isnad, òun náà ni wípé a gbìyànjú láti lọ́ọ́ wá wípé ǹjẹ́ kìí ṣe pé a ṣe àṣìṣe níbi ẹni tó gba ẹgbà wá yìí wá. Ẹ̀rí nísìnyí tó fi máa jẹ́ hadith alhassan. So hasan gangan lára ó tún padà pín hasan li zatihi wa hasan li ghayrihi. A tún padà ṣàlàyé nípa eléyìí nìna láìpẹ́. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹta èyí tó dìrọ̀ mọ́ hadith hasan gẹ́gẹ́ bí àlàyé tí ìmáàmù Tirmizi tí ó ṣe, òun náà ni muta'alliqun birriwaya. Eléyìí náà tó padà dìrọ̀ mọ́ ẹgbà wa hadith ayé an yurwi hadha alhadith min ghairi wajhi, ay an la yakunu rawi munfaridan bitilka riwaya. So ẹni tó fẹ́ gba hadisi wa, ẹni tó fẹ́ gba hadisi wa, òun náà ni yóò jẹ́ ẹnìkan tó já sí wípé kò ní jẹ́ òun nìkan, munfaridan, òun nìkan ni ó padà gba riwaya wa, bal yakunu láha mina shawahidin wal mutaba'at. A gbọ́dọ̀ rí àwọn ẹnìkan tí wọ́n máa jẹ́rìí ẹgbà wa tó gbà ń pẹ́ bẹ́ẹ̀ ni àdísì ti gbàdọ̀ tiwa náà o, èyí tó wí yẹn kì í ṣe òun nìkan ló gbọ́ o, àwa náà ti gbọ́ wo rẹ̀ rí láti ọ̀dọ̀ ànábì, àbí wọ́n ti wúwo àdísì yìí fún wa rí. So bákan náà ni a tún máa sọ ẹni tọ̀hún, a máa tẹ̀lé rẹ̀ ń gbé ǹjẹ́ nǹkan tó wí yìí ma yu'akkid dabt rawi wa hifz. Eléyìí náà ni ó máa fi rinlẹ̀ ẹni tó gba ẹ̀gbà wá yìí wá, yóò fi máa rinlẹ̀ wípé lóòótọ́ ni ẹgbà wá tó gbà wá yìí bó ṣe wá láti ọ̀dọ̀ ànábì ni. Ẹ rí wípé hadith Hasan ó ní àwọn òfin kan tí ìmáàmù Tirmizi tó gbé sí lórí. Khulasatul qawl, résumé nípa hadith sahih àti hadith hasan. A rí wípé hadith sahih dárájà tí ó ní agbára ju hadith hasan lọ. Àwọn méjèèjì hadith ànábì ni wọ́n, lakin ipò tí hadith sahih tó wà ó ní agbára ju ipò tí hadith hasan ó wà. Ẹlẹ́ẹ̀kẹta wọn ní hadithun da'if. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, ìdánilẹ́kọ̀ọ́ wa yóò tún padà wáyé nípa hadithun ad-da'if, látún wá padà máa wá mú àwọn example wa nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní sahih, hasan, da'if pẹ̀lú ògo tí ọba dẹ́dà. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.